Ọ̀nà àwọn tí wọ́n bá pàdé tẹ́pọ́n máa ń dárúkọ ẹ̀, tó máa ń pè fún tọ́lọ́ndẹ tí ohun ẹ̀dẹ̀ ohun dẹ̀ ohun ẹ̀dẹ̀ ń ta. Bàbá yẹn jẹ́ nǹkan wọn ju mẹ́jọ lọ, bọ́ mi mọ àwọn tó kù. Àwọn tó kù, mo dá wọn mọ̀ nínú ìjọba ẹ̀mí, bọ̀ wọn lórúkọ nínú ayé.
Ṣùgbọ́n Muyideen Ajani Bello, ẹ rí báyìí.
Bọ̀ Muyideen Mò ń rí báyìí, mò ń rí bàbá yẹn báyìí.
Àwọn tó ń ṣiṣẹ́ fún Tinubu rè.
Pásítọ̀ náà wà nù wọn o, ṣùgbọ́n mi ò dá wọn mọ̀, mi ò mórúkọ wọn nínú ara, torí wọn à lórúkọ, wọn à jẹ́yàn ta pọ̀lọpọ̀.
Bàbá, kí a tó lè báyàn pàdé nínú ìjọba ẹ̀mí, yálà mùsùlùmí, Kìrìsìtẹ́nì, abẹ́ni tó tí wọ́n jẹ́ ẹlẹ́sìn kan àbáláyé, ipò lèyàn á ṣẹ́dé, níbo lèyàn á wà?
Orí ọ̀fẹ́ ni, kì í sagbára òkùnkùn mi dùn. And àwọn méjì kan wà fẹ́ pé nínú ìjọba ẹ̀mí, they always try to máa mẹ́ṣẹ̀ yẹn kan péré. Ó ní Alhaji Bello.
Muyideen Ajani Bello.
Yes, inú àwọn tí Ọlọ́run gbóhùn ẹ̀ ní àwọn yẹn ń gbàdúrà fún Tinubu.
Àfáà ni.
Bẹ́ẹ̀ ni. Ah, ìjọba ẹ̀mí, àwa la ẹni tọ́lọ́run bá dámọ̀ ló ṣe lógo. Ẹni tọ́lọ́run bá dámọ̀ ló ṣe lógo. Kò sí Muslim, kò sí Christian.
Nínú ìjọba ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tọ́lọ́run bá mọ̀.
Orí ọ̀fẹ́ ni. That's why I used to tell people that èmi ò ní agbára, orí ọ̀fẹ́ lèmi ń lò. Ìyàtọ̀ ẹni tó ń lórí ọ̀fẹ́ àtàlágbára, àwọn kan náà máa sàsí mi ẹ tó bá tó sọ̀rọ̀ nípa Sunday Igboho, á máa sàsí ẹ. Mo ní ẹ lè sàsí mi bọ̀, kò lè mú mi. Tí ò lè mú mi pé mi ò lágbára. Tẹ bá sàsà lágbára, yóò máa lágbára. Ògùn máa máa lágbára, ṣùgbọ́n ògùn ó mú ẹni tó lórí ọ̀fẹ́. Kí ni ìyàtọ̀ orí ọ̀fẹ́ ni pé ó dàbí ọmọ yín, ọmọ ọdún 2, tẹ ra bàtà fún, tẹ ra aṣọ fún, tẹ tó múra dáadáa, tí àǹkan wá nínú bí ẹra stan pé òun ò fẹ́ kó máa wọṣọ yẹn mọ́, ẹ̀ ń pé bàbá rẹ̀ ló máa sàsí. So that orí ọ̀fẹ́ lọ́mọ yẹn ń jẹ́ gidi pé bóyá ògo rẹ̀ ló fi ra aṣọ, ìṣògo rẹ̀ ló fi ra bàtà. So that tó bá fẹ́ nu fẹ́ bá mi jà, ó máa Ọlọ́run fẹ́ bá jà nìyí kan. Mi ò lágbára, mi ò lágbára kan. Orí ọ̀fẹ́ ni mo ń lò, orí ọ̀fẹ́ tí mo dẹ̀ ń lò, orí ọ̀fẹ́ Kristi náà. Ìdáná ìjọba ẹ̀mí tó fẹ́ ṣẹlẹ̀ ni mi ò ní mo lórí ọ̀fẹ́ níwà, mo dẹ̀ lórí ọ̀fẹ́ dáadáa tí mo mọ̀ pé àwọn tó jù mí lọ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ní, wọ́n lè lọ́rọ̀, wọ́n lè ní owó, wọ́n lè lókìkí. Òkìkí ó kọjá oore, ó tún yàtọ̀ sí oore ọ̀fẹ́. O lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kó máa gbàdúrà lórí pẹpẹ, kọ́lọ̀ máa gbóhùn ẹ̀ mọ́ fún 6 months. Ó ṣe èmi gangan rí. Èèyàn dẹ̀ wà lórí àyè, ó dẹ̀ wà, ó dẹ̀ ń gbàdúrà, ó dẹ̀ rò pé àwọn yẹn dẹ̀ rí ẹ, ṣùgbọ́n nínú ìjọba ẹ̀mí, Ọlọ́run ti pa kọ́kọ́rọ́ ohùn ẹ̀.
Ọlọ́run pa kọ́kọ́rọ́ ohùn.
Bẹ́ẹ̀ ni, sódà Ọlọ́run ò dá mọ̀. Àwọn tọ́lọ́run dá mọ̀, mo sọ pé ara ẹ̀, mo dárúkọ bàbá yẹn.
Ṣé Muyideen Ajani Bello?
Bẹ́ẹ̀, bàbá yẹn, Ọlọ́run gbóhùn bàbá yẹn. Mo kàn dárúkọ bàbá yẹn, mo náwọn yẹn tí mo lè dárúkọ dáadáa tí wọ́n
Tí wọ́n ṣiṣẹ́ fún aṣáájú tó yẹ pé wọ́n pariwo síta.
Tí wọ́n pariwo síta, tẹ́ pé bàbá yẹn nú àwọn tí wọ́n bá pàdé tẹ́ pé wọ́n máa ń dárúkọ ẹ̀, tó máa ń pè fún tọ́lọ́ndẹ tí ohun ẹ̀ dẹ̀ ohun ẹ̀ dẹ̀ ń ta. Bàbá yẹn jẹ́ nǹkan wọn ju mẹ́jọ lọ, bọ́ mi mọ àwọn tó kù. Àwọn tó kù, mo dá wọn mọ̀ nínú ìjọba ẹ̀mí, bọ̀ wọn lórúkọ nínú ayé.
Ṣùgbọ́n Muyideen Ajani Bello, ẹ rí báyìí.
Bọ̀ Muyideen Ajani Mò ń rí báyìí, mò ń rí bàbá yẹn báyìí.
Àwọn tó ń ṣiṣẹ́ fún Tinubu rè.
Pásítọ̀ náà wà nù wọn o, ṣùgbọ́n mi ò dá wọn mọ̀, mi ò mórúkọ wọn nínú ara, torí wọn à lórúkọ, wọn à jẹ́yàn ta pọ̀lọpọ̀.
Bàbá, kí a tó lè báyàn pàdé nínú ìjọba ẹ̀mí, yálà mùsùlùmí, Kìrìsìtẹ́nì, abẹ́ni tó tí wọ́n jẹ́ ẹlẹ́sìn kan àbáláyé, ipò lèyàn á ṣẹ́dé, níbo lèyàn á wà?
Orí ọ̀fẹ́ ni, kì í sagbára òkùnkùn. Ẹni tó fẹ́ ṣe àmì tírénì yàtọ̀ sí ẹni tó fẹ́ ṣe ọlọ́pàá. Àbí ẹni tó fẹ́ ṣe scout yàtọ̀ sí ẹni tó fẹ́ ṣe máa lò wọ̀. Orí ọ̀fẹ́ ni. Òun máa ń sọ fọ́kùn máa sọ ẹ̀ pé látijọ́ tí Ọlọ́run ti pè mí, mi ò ní ṣubú, torí mi ò fi ògo fún ara mi rí. Ìjọ́ tí bá ti fògo fún ara mi lónìí, tí bá ṣe ìjọ́ ni màá tẹ́wájú tó láyé. Ìjọ́ tí bá ti ríra mi ẹni pé èmi ni mo lè ṣe, ìjọ́ ni màá tẹ́wájú tó láyé.
Ẹ rò bẹ́ẹ̀ ni àbí kìlọ̀ tí Ọlọ́run sọ fún yín?
Náà mo mọ̀ bẹ́ẹ̀, kí ṣe ìkìlọ̀. Gbogbo tó lè jẹ́ kó jábọ́ níwájú Ọlọ́run níbi tó bá ti gbé rẹ̀ síwájú. Tọ́lọ́run bá fi ràn ẹ́ ní ìsìn, tó bá ti gbé rẹ̀ jọ Ọlọ́run lọ, yóò jẹ bọ́. Ìran dẹ̀ ní ó póríṣiríṣi, ọ̀tọ̀ làlá, ọ̀tọ̀ mo ti sọ́tẹ̀, ọ̀tọ̀ làlá, ọ̀tọ̀ níran, ọ̀tọ̀ ní iṣẹ́ ìjọba ẹ̀mí. Ìjọba ẹ̀mí anọ́dá ayé mìíràn ni.
Tó tún ju
ẹ̀ẹ́nú ayé mìíràn ni. Kì í ṣe pé bóyá bí tá a wà ẹ́. Ìran ni pé bóyá kò rí nǹkan ká fi nǹkan ẹ̀ kó clear. Àlá ọ̀tọ̀ ni pé kó lálàá, ọ̀tọ̀ dẹ̀ ni pé kó wà nínú ìjọba ẹ̀mí. Ìjọba ẹ̀mí inú ayé mìíràn ni bá a ṣe jọ wà náà máa ṣe sọ clearly, wà á rí clearly. Ohun tó yàtọ̀ sí pé à ń wo fíìmù, à ń wo fídíò. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni, kì í ṣe agbára ènìyàn.
Bàbá.
Kò dẹ̀ ní sóògùn kankan náà nígbà ètò àwọn tó ń gbàdúrà fún orílẹ̀-èdè wọn àpọ̀.
Wọ́n lè má kọjá bá bíi 300 tán gbàdúrà fórílẹ̀-èdè.
Pẹ̀lú gbogbo ṣọ́ọ̀ṣì ta ní, pẹ̀lú gbogbo ṣọ́ọ̀ṣì ta ní, àsálàtù ta ní.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Wọ́n àpọ̀ bọ́ wọ́n lórúkọ. Èèyàn kan wà, àwọn kan sì bú mi láìpẹ́ yìí. Ẹ ṣe àti church ẹ̀ náà ni tó ń pariwo káà, tó ń pariwo
lórí social media.
Lórí social media. Ṣùgbọ́n àkókò ní gbogbo nǹkan. Mi ò kánjú, mi ò wá ọ̀rọ̀ tó máa pa ọmọ mi lára, mi ò wá nǹkan tó máa, mi ò ní nǹkan mi lẹ́yìn Ọlọ́run lé mi lẹ́wà. Mi ò lè sùn kí mi ò lè lọ fẹ́ lọ sùn lálẹ́ kí má lè fọkàn balẹ̀, torí mi ò ní nǹkan kan tí mi ò ní nǹkan kan lẹ́yìn Ọlọ́run. So that I believe in ẹ tí mò ń tẹ̀lé. So that iṣẹ́ ẹ̀mí yàtọ̀ sí iṣẹ́ ara, iṣẹ́ ara yàtọ̀ sí iṣẹ́ ẹ̀mí. So that má yẹ ká disturb ara wa. Òótọ́, ogun lè fẹ́ dìde sórílẹ̀-èdè bọ̀, lórúkọ Jésù, pẹ̀lú àánú táwa rí gbà, ogun yẹn ò lè dìde. Wàhálà lè fẹ́ dìde tó tọ́, pẹ̀lú àánú táwa rí gbà, àánú yẹn ò lè dìde. Kì í ṣe agbára ò, kì í ṣe agbára nǹkan mìíràn, oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run ni. Tó bá tó àsìkò tó lọ́wọ́ bá ní kí n má sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ mọ́, mi ò ní, màá dákẹ́.
Ṣùgbọ́n ní báyìí.
Bọ̀ ní báyìí, ó fún mi lórí ọ̀fẹ́ ni. Ọ̀pọ̀ ló wù láti sọ̀nà, ṣùgbọ́n a fún wọn ní oore ọ̀fẹ́. So that oore ọ̀fẹ́ Ọlọ́run ó wà, ó jẹ́ nǹkan tó jẹ́ kókó nínú ìrìn àjò. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ ó rí oore ọ̀fẹ́ gbà o.